Agbo òṣèlú orílẹ̀-èdè yìí ó mà ti ń gbóná báyìí o, pẹ̀lú àṣírí tuntun tó ṣẹ̀ṣẹ̀ tú báyìí pé àwọn alágbára wọ́n mà ti ń gbé ìgbésẹ̀ gidi báyìí, tó sì ti fẹ́ sọ di òótọ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ṣe sáà kejì lọ́dún 2027 o. Bẹ́ẹ̀ ni àṣírí ti tú pé àwọn alágbára wọ́n ti ń kóra wọn jọ tí bíi gómìnà 15 ọ̀tọ̀ọ̀tọ̀, 15 governors, tó sì náà ti parapọ̀ báyìí pé Tinubu gbọ́dọ̀ lọ lọ́dún 2027 ni. Ẹ rántí pé láì tiẹ̀ tí ẹ̀pọ̀ ọdún kan tí Tinubu lò lórí àlééfà, iná ní àwọn alágbára kan nínú ò ti dùn sí ìjọba bàbá náà, tí wọ́n sì ń sọ pé ó ti ń fi ayé ní àwọn lára, gbogbo agbára táwọn sì ń gbọ́kànlé ló ti ń gbà díẹ̀díẹ̀ lọ́wọ́ àwọn. Àwọn tó tiẹ̀ ń fi ẹ̀hónú hàn jù tó jẹ́ pọ́dọ̀ wọn ní àròyé tí wọ́n jù màlẹ̀ àwọn alágbára Haúsá àti Fúlàní, tí wọ́n ń jẹ́ kó di mọ̀ pé Tinubu ó ti ń dá agbára padà sí ilẹ̀ Yorùbá, àwọn èèyàn ẹ̀ ló sì ń kó sí ipò ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló jẹ́ kí wọ́n máa tako Tinubu, ṣùgbọ́n tó jẹ́ pé Tinubu fìlà máwòbẹ̀ inú ń dé tí wọ́n. Ní báyìí, níṣe ni àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ọlọ́kọ̀-ò-jọ̀kan iná màná ti ń kóra wọn jọ báyìí, tó sì ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bí wọn yóò ṣe lé Tinubu kúrò lórí àlééfà, ìyẹn nígbà tí ètò ìdìbò míì yóò bá wáyé lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party kan, PDP, ìyẹn olóyè Ṣẹ́gun Ṣówùmí, ọmọ bíbí ìpínlẹ̀ Abẹ́òkúta, ó ti ṣe ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn alátakò kan tí wọn yóò fi lé Tinubu dànù lọ́dún 2027, èyí tí wọ́n pè ní National Opposition Movement. Ṣùgbọ́n àṣírí míì tó máa tú ní ẹnìkan tó jẹ́ pé òun náà tún jẹ́ alákòóso ẹgbẹ́ kan tó dá sílẹ̀ láti fi lé Tinubu, èyí tó pè ní Citizens Coalition, ìyún ọ̀gbẹ́ni Kelly Agaba, ìlú náà má tún ti tú àṣírí pé yàtọ̀ sí èyí tí Ṣẹ́gun Ṣówùnmí ń ṣe, ìpàdé ìgbìmọ̀ míì má tún ti ń lọ lábẹ́lẹ̀ láti lé Tinubu, tó sì lóyún tóun lè sọ ni pé pẹ̀lú nǹkan tí àwọn ti bá ibi táwọn ti bá iṣẹ́ dé báyìí, ó ti fojú hàn pé Tinubu ti lọ tán àti pé sáà kan péré ìní yóò ṣe lórílẹ̀‐èdè táwọn yóò fi lé. Kelly Agba, ìyún alákòóso ẹgbẹ́ Citizen Coalition tó dá sílẹ̀ láti lé Tinubu, ní àwọn gbajúmọ̀ alágbára olóṣèlú alátakò bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí Alhaji Atiku Abubakar, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra Peter Obi, gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna Malam Nasir El-Rufai àti àwọn alágbára míì bẹ́ẹ̀, ó náà ti parapọ̀. Àwọn ló sì ń kó àwọn alátakò jọ láti kóra wọn jọ sójú kan láti dá ẹgbẹ́ òṣèlú tuntun sílẹ̀ láti lé Tinubu, èèyàn bí APC náà ṣe ṣe lọ́dún 2013 tó kóra wọn jọ láti gba agbára lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP. Kelly Agaba wá ní àṣírí ńlá tóun ó tú báyìí ni pé ó ti di gómìnà 15 báyìí láti ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò àti Ìjọ tó ti darapọ̀ mọ́ ìgbìmọ̀ ọ̀tẹ̀ yìí láti lé Tinubu dànù, tó sì ní lọ́dún 2027 ó ti dájú pé agbára yóò bọ́ lọ́wọ́ Tinubu. Ṣá o, èsì táwọn alátìlẹyìn ẹgbẹ́ APC àti alátìlẹyìn Tinubu ń fún wọn ni pé eré náà sì ń ṣe. Wọ́n ní wọn yóò mọ̀ pé baba ńlá olóṣèlú tó yàtọ̀ ní Tinubu bí àsìkò ètò òṣèlú bá tó, nítorí tí wọ́n ní gbogbo ìgbìmọ̀ tí wọ́n ń gbì ẹni Tinubu yóò fẹ́ gbóṣèlú dàrú bí àsìkò bá ti ń tó láti dìbò míì lọ́dún 2027.